Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní, níbi tí a ti ń ṣàfihàn ẹ̀bùn àti ìlérí Ọlọ́run nípasẹ̀ Kristi.
Ẹ káàbọ̀. Ǹjẹ́ ẹ ti ẹ̀ ṣalábàápàdé àwọn kan tó jẹ́ pé ewébẹ̀ àti èso ni wọ́n yàn láàyò? Bóyá ó tiẹ̀ gbàlejò wọn rí, tó jẹ́ wípé kò sí ohun kan tí ẹ gbé ka iwájú wọn gẹ́gẹ́ bí ohun oúnjẹ aládìídùn. Bẹ́ẹ̀ bá gbé ka iwájú wọn tẹ́ ti pèsè sílẹ̀ fún wọn, tẹ́ bá ní pé oúnjẹ rèé o, kán wá jẹ, wọn á ní rárá o. Wọn á ní pé àwọn ò jẹ. Ó yẹ kí àwa náà kọrú ìwà sí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Dídúró ṣinṣin lórí ìpinnu wa láì bojú wẹ̀yìn, ó jẹ́ àmì ìdánimọ̀ onígbàgbọ́ ní tòótọ́.
Bẹ́ẹ̀ ni, lónìí a fẹ́ kọ́ nípa ìgbé ayé wa nínú Kristi. Kí Ọlọ́run kí ó bùkún fún ọ.
À ń wo ìhìnrere Jòhánù orí 8, mo sì ń kà láti ẹsẹ̀ 12. Jòhánù orí 8 ẹsẹ̀ 12. Jésù sì tún sọ fún wọn pé èmi ni ìmọ́lẹ̀ ayé, ẹni tí ó bá ń tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè. Ẹ wo ẹsẹ̀ 31, 31. Nítorí náà Jésù wí fún àwọn Júù tí ó gbà á gbọ́ pé bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà náà ni ẹ̀yin jẹ́ ọmọ ẹ̀yìn mi ní tòótọ́. Bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà náà ni ẹ̀yin jẹ́ ọmọ ẹ̀yìn mi ní tòótọ́. Ta ni ọmọ ẹ̀yìn? Ọmọ ẹ̀yìn ó ní ìránṣẹ́ tí ó gba Kristi gẹ́gẹ́ bí ọ̀gá rẹ̀. Ó wo Kristi olùgbàlà, ó wo Kristi Mẹ̀sáyà, ó wo Kristi gẹ́gẹ́ bí olùràpadà rẹ̀. Ó wí pé òun láti ìsinsìnyí lọ wàá jẹ́ Olúwa àti ọ̀gá ayé mi. Ọmọ ẹ̀yìn ó jẹ́ ìránṣẹ́, ó mọ̀ àkọ́kọ́ pé a gbà mí là láti sìn pẹ̀lú ìjólóòtọ́. Ó wí pé ó wá, pé ó wá sìn mí, ó fún mi ní mánà láti ọ̀run wá, ìyè láti ọ̀run wá, ìyè lọ́pọ̀lọpọ̀ láti ọ̀run wá, ìyè àìnípẹ̀kun láti ọ̀run wá. Báyìí ó ti sìn mí, ìwọ̀nba ìyókù tèmi náà láti dáhùn nínú ìbáṣepọ̀ mi pẹ̀lú rẹ̀, ó ní pé èmi náà yóò sìn àgbàlá láti ṣe ìsìn pẹ̀lú ìjólóòtọ́, láti sìn pẹ̀lú ìjólóòtọ́. Èkejì, àgbàlá nípasẹ̀ ìrúbọ fún ìrúbọ. Ìbá tí nígbàlà láì kí ṣe wípé ó ṣe ìrúbọ, ìsì lè dé òpin ìrìn àjò ìsìn mi láì jẹ́ pé èmi náà rúbọ. Ó fi ohun tó ga jùlọ rúbọ. Ìwọ pẹ̀lú gbọ́dọ̀ fi ìtura rẹ, adùn rẹ, ìrora rẹ, ayọ̀ rẹ, ohun ìní rẹ, ohunkóhun tó wù kó ní, kó fi sílẹ̀ gẹ́gẹ́ bí òun ṣe fi ohun gbogbo rúbọ láti gbà wá là, láti gbà ọ́ là. Báyìí a gbà ọ́ là nípasẹ̀ ìrúbọ rẹ̀. Ìwọ náà yóò wá sìn láti fi ayé rẹ rúbọ fún un. A gbà ọ́ là láti wá àwọn ọkàn. Òun fúnra rẹ̀ sọ wípé mo wá láti wá àwọn àti láti gbàlà àwọn tí ó nù, àwọn tó ti sọnù. Báyìí nísinsìnyí tó ti ní gbàlà báyìí, ó bọ́ sínú kànga, ó sì dàbẹ́ ni pé omi kànga yìí ó ti fẹ́ bù ẹ́ mọ́lẹ̀, ó ti fẹ́ rì sínú kànga. Ẹnìkan dáadáa, èèyàn gidi kan lóde lókè lókè kànga, ó wá ju okùn kan sí ọ níbẹ̀, ó wá sọ pé di okùn yẹn mú ṣinṣin, ó wá bẹ̀rẹ̀ sí fà ọ́ jáde. Báyìí bó ṣe wá fẹ́ máa sá lọ, ó ní wá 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 wá, dúró dúró, wàǹbì wàǹbì. Ó wá mú okùn yìí, ó wá fi lé ẹ lọ́wọ́ wípé okùn yìí kan náà tó gbà ọ́ là, Ó fi lé ẹ lọ́wọ́ báyìí, ó ní ìwọ náà, àwọn mìíràn sì wà nínú kànga yẹn, ó tí mo ti ṣe fún ọ báyìí, a ti gbà ọ́ là. Ju okùn yìí sí àwọn náà kí o fi fà wọ́n jáde. Ó ti gbà ọ́ là kúrò nínú rírì, kúrò nínú ìgbé ayérayé báyìí. Mú ohun kan náà yìí, ìhìnrere yìí kan náà yìí, kó o ju okùn ìhìnrere yìí kó o fi gbà wọ́n là. A gbà ọ́ là láti wá àwọn ọkàn, a gbà ọ́ là láti wá àwọn ọkàn, a gbà ọ́ là orí eléyìí kí a lè sọ ẹ́ di mímọ́, kí o sì jẹ́ èèyàn mímọ́ tòótọ́. Ẹ̀yin ni iyọ̀ ayé. Bí iyọ̀ bá sì ti pàdánù adùn rẹ̀, kí ni a ó tún fi mú un dùn? Kò wúlò fún nǹkan kan mọ́ bí kò ṣe wípé kí a dà sílẹ̀ kó sì di ìtẹ̀mọ́lẹ̀ ní abẹ́ ẹsẹ̀ ènìyàn. Ó ti gbà ọ́ là láti mú kí ayé rẹ kó jẹ́ èyí tó dùn, kí o lè gba àwọn ẹlòmíràn là tí wọ́n ń lọ sínú ìdí ìbàjẹ́. Ó gbà ọ́ là láti yà ọ́ nípa, láti yà ọ́ kúrò sọ́tọ̀. Ó ní Olúwa, mo mọ̀ dúpẹ́ o, mo ti nígbàlà. Bẹ́ẹ̀ ni o ti nígbàlà, kó o bá a lè lọ, kó o lè yapa kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ àtẹ̀yìnwá, kí o sì lè yàsra rẹ sọ́tọ̀ fún olùgbàlà rẹ. Onígbàlà, oní ìsọdi mímọ́, a fún ọ ní okun nínú ẹ̀mí. Ohun tó ti ṣe fún ọ nìyí. Mo sì gbàdúrà wípé ìgbàlà yìí yóò mú kí o lè sin Olúwa láì fa ohunkóhun sẹ́yìn lórúkọ Jésù.
Kíkàn mọ́ àgbélébùú, bí n bá ronú nípa oró, ikú oró tí Kristi kú àti ìyà ẹ̀ṣẹ̀ mi tí Kristi jẹ láti gbà mí là, ọkàn mi á dẹ̀ wárìrì. Mo ti ṣèpinnu nígbà náà pé irú ẹni tó ṣerú eléyìí fún mi, èmi náà á sìn ín títí dé òpin ni.
Òdodo ọ̀rọ̀ ni, kò sí ohun tí a lè fi ṣàkàwé ìfẹ́ tí Jésù Kristi ní sí wa. Torí náà, mò ń dáríjì bí Jésù ṣe ń dáríjì mí. Wọ́n nífẹ̀ẹ́ torí Jésù fẹ́ mi. Wọ́n lo ayé mi fún un torí pé ó kú fún mi.
Wàyí o, ẹ ti wá mọ̀ báyìí irú ìyà tí Kristi jẹ lórí igi àgbélébùú nítorí tiẹ̀. Ǹjẹ́ ẹ ṣetán láti kan ẹran ara mọ́ àgbélébùú kí ẹ lè máa gbé nínú Kristi bíi ìrunú, ìwà ìkà àti ìkórìíra yóò kàn dì ọ́ mọ́lẹ̀ lásán ni. Kristi nìkan ló nífẹ̀ẹ́ tọkàntọkàn tó ṣetán láti gbani.
Dágbére fún ìwà àtijọ́ rẹ pé Jésù wọlé lónìí kí o lè gbé pẹ̀lú àlàáfíà, ayọ̀, ìwà bí Ọlọ́run. Ó fẹ́ èyí bí? Darapọ̀ mọ́ Olùṣọ́ Àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí nínú àdúrà fún ìgbàlà.
Ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ní kété tó bá ti lóye wípé n kò lè gbára mi là, iṣẹ́ rere mi kò tó, ẹni rere mi, òdodo mi kò tó, Kristi nìkan, nítorí wípé ó kú lórí igi àgbélébùú ní Calvary, òun nìkan ló lè gbà mí là. Báyìí ó wá pẹ̀lú òye yìí, ìgbàlà yóò wá. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó yé ni dáradára wípé kò kì í ṣe nípa iṣẹ́ ọwọ́ wa, bẹ́ẹ̀ ni kì í ṣe ohun tá a lẹ́tọ̀ọ́ sí, kì í sì ṣe ohun rere kóhun rere kankan tá a ti ṣe, ṣùgbọ́n ó jẹ́ ohun tí Kristi tó ti ṣe lórí igi àgbélébùú ní Calvary, wípé ó ru ẹ̀ṣẹ̀ wa, ó sì ti mú gbogbo ẹ̀ṣẹ̀ wa lọ. Olúwa, mo gbàdúrà fún ẹlúkúlùkù tí wọ́n fi ìgbàgbọ́ wọn, ìgbẹ́kẹ̀lé wọn sínú Kristi báyìí, ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ sọ wọ́n di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn lórúkọ Jésù. Láti ìsinsìnyí lọ, ohun gbogbo tí wọn ò lè ṣe, tí wọn ò lè múṣẹ nípa ìdáná ara wọn, mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ yín yóò wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan, wípé wọn ó lọ láti ìhín yìí, wọn ó sì lọ máa gbé nínú oore ọ̀fẹ́, nínú òdodo Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, ẹ fún olúkúlùkù ní ìdánilójú ìdáríjìn, ìdánilójú ìgbàlà wọn, okun ọ̀tun, agbára ọ̀tun, ìgbé ayé ọ̀tun, ẹ̀dá ọ̀tun. Ẹ fi fún ẹnì kọ̀ọ̀kan báyìí kí wọ́n wá máa lọ kán mọ́ sí dẹ́ṣẹ̀ mọ́ lórúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun nítorí pé mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àkókò rẹ ti dé. Wàá nawọ́ rẹ sókè fún iṣẹ́ ìyanu rẹ. Fọwọ́ kan ibi tí o ti ní ìpèníjà. Báyìí lẹ́yìn àmì tó bá kẹ́yìn, wàá la ojú rẹ, wàá wá yẹ̀ wò, wàá rí i pé Ọlọ́run ó ti ṣe ohun gbogbo dáradára nínú ayé rẹ. Na ọwọ́ yẹn sókè. Máa retí iṣẹ́ ìyanu. Fi ọkàn rẹ sọ́dọ̀ Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Bàbá, a tọ̀ yín wá lálẹ́ yìí pẹ̀lú ìgbàgbọ́ tó dúró ṣinṣin, ìgbàgbọ́ tí kì í mì, ìgbàgbọ́ tí kì í yẹ̀, ìgbàgbọ́ tí ì ṣiyèméjì, tá a mọ̀ wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. A wá fún nítorí lílè ṣeéṣe tí ìgbàgbọ́ tí kì í mì yìí lálẹ́ yìí, a sì ń béèrè Olúwa wípé ẹ ṣe iṣẹ́ ìyanu yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ wo àwọn aláìsàn sàn, ẹ dá àwọn Sátánì dá lóró sílẹ̀, ẹ já gbogbo àjàgà, ẹ pa gbogbo iṣẹ́ èṣù run. Olúwa, mo gbàdúrà wípé ohun gbogbo tí ènìyàn kò lè ṣe, àní àwọn nǹkan wọn ní táwọn èèyàn ò ní lè ṣe, wípé ní wákàtí yìí, nísinsìnyí báyìí, níhìn yìí, lórí ilẹ̀ ìsọjí yìí, lórí rédíò náà ti ń gbọ́, lórí tẹlifíṣàn náà ti ń wò, Olúwa, àti ní gbogbo àdúgbò, ní ibi gbogbo, ní gbogbo àgbáyé, ohun tí ènìyàn kò ní lè ṣe, ẹ ṣe wọ́n nísinsìnyí lórúkọ Jésù. Ẹ jẹ́ kí àrùn kògbóògùn kó gba ìmúláradá báyìí. Àwọn tó ní ìsun ẹ̀jẹ̀ gbẹ lórúkọ Jésù. Kánsà gba ìmúláradá kúrò nínú ẹ̀ lórúkọ Jésù. Àwọn tó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ gba ìmúláradá lórúkọ Jésù. Gbogbo àjàgà, gbogbo ìpọ́njú kó di mímú kúrò nínú ayé rẹ àti kúrò nínú àgọ́ ara rẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ìmúláradá ní ibi gbogbo báyìí, ìdáǹdè ní ibi gbogbo báyìí, iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ẹ̀rí ní ẹnu ẹnìkọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ jẹ́ olùkópa. Ẹ sì ti rí wípé ọ̀pọ̀ ìgbà ni a máa ń bẹ̀rù níbi tí ò sí ẹ̀rù. Ṣùgbọ́n bàbá tọ̀ Kristi Jésù wá, ó máa ń ṣe ìrànlọ́wọ́, ó máa ń ranni lọ́wọ́ nígbà gbogbo. Bí ẹ ti rí ẹ̀kọ́ kọ́ ní òní yìí, ohun tí ẹ rí dìmú, inú wa máa fẹ́ dùn láti rí i pé a gbọ́ láti ọ̀dọ̀ yín wá. Ẹ lè fi èyí ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Tẹ́ bá fi èyí ṣọwọ́ sí wa, inú wa máa dùn, a lè mọ bí ẹ ti ń dàgbàsókè. A tún fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú kẹ́ ẹ jẹ́ kí dídé ọ̀run kó jẹ́ àkọlé kan yín nípa dídarapọ̀ mọ́ ìjọ tó gba Bíbélì gbọ́. A fẹ́ sọ bákan náà wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì tí ọ̀tẹ̀ yìí ó ti súnmọ́ tòsí. Jọ̀ọ́ rí i pé o jẹ́ olùkópa. Rọ àwọn ará àti ọ̀rẹ́ rẹ kí àwọn pẹ̀lú kó darapọ̀. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé ìbùkún Ọlọ́run á ṣàn kàn ọ́ lórúkọ ńlá ti Jésù.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.